Bá ń ṣe ọ̀kan ṣoṣo àná, igba ọbẹ̀ ní yọ̀gbàkú rẹ̀ kú. Ní tí bá ń tọ́ bá dé sí irú yín tẹ́ fi ń ronú, gbogbo apáta ní nǹkan ń ṣe. Bọ́bá ti rí ní ẹbí ẹ̀já gbọ́.
Kábíyèsí, bẹ́ẹ̀ bá yó, bẹ́ẹ̀ bá yó, ọ̀dọ̀ yẹn kún wà. Kábíyèsí, wọ́n lè fàyè gbàrònú ẹ̀ jẹun.
Ẹnu yìí ń sàn án láàárín ajé ní wọn ní pẹkọrọ ìròyìn wa ló yé mi, irọ́ wọn pa.
Kábíyèsí, à ń kí à ń sálẹ̀ ní wọ́n lẹ́ẹ̀ jẹun, ẹ fàyè gbàgbà lókè, ẹ fàyè gbàrònú, kí ló dé tẹ̀ ẹ jẹun ẹ ṣàlàyé fún wa.
Wọ́n ní bí wọ́n bá àfi ojú tọ́gẹ̀dẹ̀ bá fọmọ rẹ̀ lọ́kùn nígbà aláàbí bá dàgbà dàgbà tó ń lè àgbà àṣà ọmọ ní ìlú aláàjì.
Kábíyèsí, ṣé bẹ́ẹ̀ bímọ ọ̀kan ṣoṣo tẹ̀sí gbọ́n, Elédùà ò ní gbà lọ́wọ́ yín.
Àṣẹ.
Àmọ́ ìyálóde sáré máa lè mí bí mo bá dàgbà tí mo rí bí àgbáre, ṣé òun ní gorí àpèrè?
Kábíyèsí, kábíyèsí, ẹ gbòbí olúgbòǹgbò tí ẹ gbòbí olúgbòǹgbò tí ẹ gbòbí àwọn àgbà kan, àwọn àgbà wọn gbó títí wọ́n fi ọmọ owó sórílẹ̀ sọ́run, ọmọ wọn jẹ títí ọmọ bí òkè òkè náà jẹ títí ó kù bí ìwẹ̀. Kábíyèsí, ẹ gbò. Kábíyèsí, ó ti kọ́ wájú sí ilé ẹ̀ka, ó ti kọ̀yìn sí ẹ̀jẹ̀ lọ́fà, ó wà kàn ní ṣoṣo ilẹ̀ inú olú ẹ̀ dáa sí kí ni. Jésù.
Ó sí o, orí rẹ̀ sì ti sọnù.
Lóòótọ́ lówelówe là nílùú àgbègbè ọlọ́gbọ́n ní ìlú ọ̀mọ̀ràn ní ìṣubú, àmọ́ tó mú yín jáde nínú òrùn gba báyìí ní tẹ́ ẹ gbé dání ewé kókò lẹ́ fi ṣe gánmúgánmú igi ẹlẹ́gùn lẹ́ fi sọ̀pá rẹ̀ fẹ́ kàlù kọ́mọ ìyá ẹ̀yìn ẹ̀ ṣàlàyé fún mi táwa ní ìlú.
Ẹ ṣé o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọba Adéyẹmí ni o, wọ́n fẹ́ kàn mí léyàn kan, ó sì tó dà báwọn òun ló jẹ́ kí n gbé kàn wá bá yín, ìṣàánú mi o.
Wọ́n fẹ́ kàn yín lẹ́yìn ọ̀kan. Ẹ dúró ná, bó nǹkan bẹ̀ ṣèṣe báyìí nígbà wọn fẹ́ fẹ́ bí mi, kí ló dé tí wọ́n sọ fún mi? Mo sá sùn mọ́ wọn bí sọ ọrùn.
Rárá o, wọn ò fẹ́ bìnrin mi lé mi o, èmi ọmọ tó dé o. Tí n bá dáná oúnjẹ tí mo gbé kalẹ̀, ó bá Adéyẹmí ò ṣe máa wò sùn. Èyí kí wọ́n jẹun, wọn ò mọ̀mọ́ ní jẹun, wọ́n kò sì para rẹ̀ sí mi lọ́rùn ni mo ṣe wá bá yín o.
Olórí, èyí tó túmọ̀ sí wípé kábíyèsí ronú.
Ń ronú, kò sì ṣàlàyé kókó tí ń ronú lé lórí.
Kíní kan mọ̀mọ́ tó dá mi lójú, mo súnmọ́ kábíyèsí bíi sọ̀rùn, kò sì sí ìfun tí ń bẹ lóòrò mọ́ di ẹ̀wọ̀n táwọn òde òkè omi ọmọ wọn yìí fọ̀rọ̀ pamọ́ fún mi. Ẹ wà fún mi lásìkò díẹ̀, ẹ jẹ́ kí n tù wọ́n, kí n bà wọ́n, kí n bí wọ́n pé kí ló dé tí wọ́n fi ń ronú. Àmọ́ kí wọ́n á lọ́tọ́ tó ní èrò
Ọ̀rọ̀ yìí náà tó torí tí ò tó torí ni ní ìsìn, ó tó torí.
Olórí, ẹ bá ti wá fẹ́ wá fún ọ̀rọ̀ báyìí, ẹ má máa káwọn ìṣòro torí tí ọba ti tí ọba lóko èyí ní tètè.
Ẹ ṣe mo dúpẹ́.
Ọ̀dà ẹ ṣe.
Kábíyèsí, èmi ló dé.
Sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bá lò ìgbẹ́ ìlú èmi àtàkùn ní ìdájọ́ fà
Àmọ́ ṣá, èyí ṣe báyìí tẹ́lẹ̀.
Ọmọ tó bẹ́ẹ̀ ni ojoojúmọ́ kọ́ lọ́dún, ojoojúmọ́ kọ́ lọ́dún, ní bá tirẹ̀ ju díẹ̀ lọ sí nígbà wọn bá ìdìde ojú òun rẹ̀ pé ṣe lọ́la tán.
Ìdáǹgbà náà, ṣé lọ rè bá yín gbóúnjẹ yín wá?
Tí ó sì díẹ̀ sí bí wọ́n bá sì tán wọ́n pèsè gàrí.
Ẹyẹ ní èyá ìyá ẹlẹ́kọ̀ọ́ ẹkún ìjọ mẹ́ta o. Ẹ ǹlẹ́ o, bódà obìnrin sì ń daṣẹ́ Nígbà mo ti rí kẹ́yìn sẹ́ bọ́ bá láwọ̀ Kì í ṣe nǹkan méjì o, ẹ̀wà ní í jẹ.
Ẹgbẹ́sẹ̀ o.
Bí ẹ̀ bá sì ti ń jẹ wà báyìí, àgọ́ rẹ̀ ó máa yọ ni. Èyí tó tún wá ṣe kàyéfì ọ̀gbìn ìdí nǹkan yọ. Sọ pé ńgbà kan jọ ní kò ní ojú rẹ̀ ọba ìméjèèjì lọ fún. Ìyẹn lẹ́kọ̀ọ́ ní lọ yìí.
Ìyẹn lẹ́kọ̀ọ́kọ́.
Ọ̀rẹ́ yàn tó yọ̀dì. Bí ẹ̀ bá ní sùúrù nígbà tó ti yọ̀dì báwo ti yẹ kó yí ọ. Ojú nígbà tí sórí àwọ̀ rẹ̀ lèmi fi dá mọ̀ àti ní ẹ̀jẹ̀. Fífi gègé báyìí ló jẹ́ kí n mọ̀ fún mi.
Baálé mi, kì í ṣe ìyẹlẹ́kọ̀ọ́ ló ń lọ yìí o. Ìyẹlẹ́kọ̀ọ́ kọ́, àkọ́yìísí rẹ̀ jọ ni.
Torí tí mo rí mbẹ̀, níjọ́ kò rí báyìí. Àpẹẹrẹ sì rí bí yàrá ti ń jẹ tó dáa yóò hàn náà àgọ́ ara rẹ̀. Tọba wá ṣàkíyèsí ẹ̀
Kì í ṣe ìyẹlẹ́kọ̀ọ́, ìyẹlẹ́kọ̀ọ́ kọ́.
Kéèyàn máa
Àkọ́yìísí rẹ̀ kọjọ ìyẹlẹ́kọ̀ọ́ ni, ìyẹlẹ́kọ̀ọ́ kọ́.
Ìwé tí ẹ wojú ọ̀ lójú kankan báyìí. Ṣé bó ti rí báyìí kì í ṣe ìyẹlẹ́kọ̀ọ́?
Kì í ṣe ìyẹlẹ́kọ̀ọ́.
Ẹ máa gbọ́ wọn máa ti fa àríyànjiyàn bí ká wà lébàá kọ́ máa jiyàn kọ́ máa.
Ìyẹlẹ́kọ̀ọ́ kọ́, ìyẹlẹ́kọ̀ọ́ kọ́.
Kì í ṣe ìyẹlẹ́kọ̀ọ́. Ah, irú obìnrin a máa fẹ́ gbèsè ayé mi báyìí. Ìyẹlẹ́kọ̀ọ́ kọ́ ní lọ yìí.
Ìyẹlẹ́kọ̀ọ́ kọ́.
Eléyìí ṣe ẹlẹ́kọ̀ọ́.
Àkọ́yìísí rẹ̀ jọ ìyẹlẹ́kọ̀ọ́.
Nígbà tí jiyàn ká tó kò lẹ́nà kí ni ẹ̀ ní bí wàhálà. Èso olórí burúkú ìyẹlẹ́yìí ṣe ẹlẹ́kọ̀ọ́.
Ẹ ṣé mo dúpẹ́ o, àti náà dáa. Ọ ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí pé èèyàn ní ń bẹ lẹ́yìn òfin ké, àṣé èèyàn ní ń bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń kọba lálẹ́ ìbá, àṣé mi náà ọ̀ bí ọkùnrin.
Kábíyèsí, àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, ẹ kú ewu, Ọlọ́run ọba ni wò ó.
Bàbá wa, èèyàn ní gbàgbé, Ọlọ́run bá mi àsì rántí. Ẹ ti gbàgbé níjọ́ kìíní àná tẹ̀ ń pé bí iná bá kú ìfẹ́ rúbojú. Bọ́gẹ̀dẹ̀ bá ṣàìsí fọmọ ìrọ́pò. Àbọ̀dá àpàdé àná àbáyé dúpẹ́.
Kábíyèsí, ó wá kúkú nìkan o. Ẹ ṣe já kó ọtí jáde àti ẹmu ẹran ìgbẹ́ káwọn wẹ̀ ká.
Àdàpẹ̀ ẹ̀jẹ̀ tí wọ́n ń pè ń yà lóde alágẹ̀jọ̀ jáde àjẹmọ́mọ́ ní òun. Ó ṣe pé kí wọ́n gbé àgàdàǹgí tí ọtí àgbààgbà náà kí wọ́n gbé jáde ká ẹ máa dà ọkọ̀ lọ.
Gbogbo rẹ̀ náà ni.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ ọ̀tún, ẹ má bùyà lóde, ẹ gbogbo èmi ti wà lẹ̀.
Olóyè, èmi la ò ní yọ̀ sí.
Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀.
Kí a tún lè báyìí. Ẹkún tó ń sùn yìí ń pọ̀ tí òun kan tá à ń sọ fún ọ nílé látàárọ̀ ò gbọ́ nù àbí. Ẹ bá lè yóò dùn kó náà mọkọ rẹ̀ ó pa. Àbí àrírú eléyìí rí àbí dẹ́rù ba ọlọ́rọ̀ ni. Kò sóoru sórí tèmi yóò sọ fún ọ ní pé gbogbo ẹni tó ń ṣe yìí mọ̀jọ̀ òde àárẹ̀ sí ẹ lára kó yá sára gidi kó mọ̀ ronú mọ́ o. Bàbá ní àwọn àbẹ̀wò ni torí ń ronú. Bàbá, ẹ bá ní bá a sọ̀rọ̀ kó mọ̀ ronú mọ́, bá ní bá a sọ̀rọ̀.
Ẹ ṣe ẹ ra o. Òun ronú. Ń gbọ́ òun ronú ládùúrú ọ̀rọ̀ tí mo ti bọ́ ọ sọ pé ìrònú ọ̀dà kankan ń dẹ̀mí olówó rẹ̀ légbodò ni. Ọwọ́ akọ̀ òun tómi lójú bí ẹkún eléjì. Mo sọ fún ọ pé mo sunkún lónìí dọ̀la. Ọ̀dà ẹni ó ti kú padà. Ọ̀bẹ gé mọ́ lọ́ mọ́sọ̀bẹ mi sójú ọgbẹ́ parẹ́ ni. Ẹ látòní lọ gbọ́dọ̀ jáde nù lé mi. Ọgbọ́n ẹ wo ẹ má jẹ́ ọ jáde mọ́ o. Ẹnikẹ́ni tó bá sì ti béèrè rẹ̀ ẹ kí o sì ní ọyà sùn lọ́dẹ̀ sùn lọ́dẹ̀. Ìwọ lọ́ọ̀rẹ́ wo takùn tí bóyá ti mú ta dẹ́kun.
Wọ́n ní ọlọ́wọ́ tàkúté. Ewúrẹ́ burúkú ní gbọ̀wọ́ fà, ẹni ló ń gbọ̀wọ́ mu. Kí láadé tààrà làbí dà?
Ṣe bẹ́ẹ̀ yín àgbàlẹ̀ pálòwé tẹ́ ẹ pé akẹgbẹ́ ní òjìwèbí tí wọ́n fọkùn sí lọ́rùn. Sọ̀rọ̀ Àlàbí wa lẹ wá gbé kankan kan bá. Ọmọba Àlàbí ti ń dọwọ́ rú. Ẹsẹ̀ wa máa wò ó, ẹ dákun ẹ bá ń gbọ́rọ̀ Àlàbí sápá kan nítorí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni.
Bí ti ń dọwọ́ rú. Ọ̀dà ń gbà náà.
Nígbà wo lọjà lẹ̀ yìí náà?
Ọmọọba Adésínà, ọmọọba Adésínà, ọ̀la lọ́jọ́ ọjà àdúrà yìí tí ò lè yí padà láéláé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀la lọ́jà lù wà táwọn ọ̀rẹ́ ọmọ ọba náà yan fanda láàrin ìlú tí wọ́n mọ̀ pa rìn.
Bàbá, bàbá, ṣé ẹ gbàgbé pẹ́pẹ́yẹ tẹ́lẹ̀ lò kárántì làbọ̀ lọ́jà lọ?
Boom.
Àmọ́ gbọ́, n ò lérò fún òun mọ̀ lọ sọ́jà o, tẹ̀lé ń lọjà lọ́la o.
Bàbá, bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ̀yin náà lè fi ràn lọ.
Bàbá, ẹ má bínú. Kì í ṣe tá a dọjà, tá a lọ rè dárí eégún tó lọ wọn gbé orin orò, n ò lérò fún òun mọ̀ lọ sọ́jà.
Ọba lọ́la o. Lórí gbòdògbòdò imú ẹ̀rì bí imú ìjàpá yìí. Ọmọọba o, ẹ dà ń jìyàn ni ẹ kúkú mọ̀ pé kò níran, kò sí tá a ṣe sí ẹ dà ń jìyàn.
Ó yá, dìde ńlẹ̀.
Ìwà ń gbọ̀n bí ewé gómìnà.
Ọ̀dà ẹ bí ẹ bá sọ láàárẹ̀ ìlú tuntun, n bá ti ní ìlú mú jáde.
Ọba lọ́la o.
Àmọ́ o, nígbà tó bá fi dìwò yìí lọ́la, à ń lọ sọ́jọ́ ọ̀hún.
Ọmọ Balógun, ọmọ Balógun, ẹ dákun, ẹ má bínú, ẹ̀yin omi lọ, ẹ dákun. Ọmọ Balógun.
Ọmọọba Adésínà, wọn kò fẹ́ rí mi.
Ojú ìrìnà lásọ ká mọ̀ pa ajá tó bá forí sóògùn kì í gbọ́. Mo fẹ́ràn rẹ, mo fẹ́ fi ọ.
Èmi. Ìwọ náà gbìyànjú, ọmọọba. Èmi ò sí inú àwọn sàwáwù rẹ tó mọ ọkọ nù fẹ́ sí. Wọ́n bá yàn ó kọjá lọ síwájú, ó lọ wá àwọn abuké bíi tiẹ̀, torí pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́.
Èmi odidi ọmọ ọba. Ẹ gbọ́n nǹkan tó ń bọ̀. À ń gbọ́. Ó ní òun ò ní bóun sọ̀rọ̀.
Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú.
Ọmọọba, àbí ká lọ gbé wá lásàgbé àbílẹ̀ ojú èmi àti ìtura rẹ̀.
Ojú wo sùn rárí o, ó dídẹ kan fún yín lónìí.
Àbẹ́wàá rí ni ẹ̀yin ọ̀rẹ́ mi, kí irú ìlú abuké lásán lásán kó mọ pé òun ò.
Oríṣiríṣi. Ẹgbẹ́ bara yìí gbọ́ tóbi bá ti rẹwà jùlọ, oríṣiríṣi ọkùnrin náà ni ó mọ̀ pé.
Ẹ má dá lẹ́bi o, ohun tó wara yín wara ọ̀run o.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ó bọ̀ fàbùkù mọ́ bẹ́ẹ̀. Tó bá tún wá kú lẹ́yìn, Ọlọ́run ó yọ. Ẹ̀yin lẹ mọ̀, ẹ já lọ jẹ.
Ògidì ọmọ àbòdìdí bu àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yẹ̀mọ̀yẹ̀, wọ́n ní níjọ́ tó gun ó kọlù kan wọ́n sọ̀rọ̀, nígbà tó gun òní kó mọ́ wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ọmọ rẹ àti ọmọ kábíyèsí àìní wá sọ.
Ẹ mọ sọ bẹ́ẹ̀, ẹ kí wàá lọ ṣẹlẹ̀.
Wọ́n ní à ń kí à ń ta ẹlẹ́ẹ̀mẹ́ni òkú ọ̀tàkù ọ̀fà kékọ́rí pé ọmọ rẹ ò ní fi ọmọ kábíyèsí. Kí ló dé tó le tó bẹ́ẹ̀? Ọmọ ẹ̀ tí ti yarí o, ó ní bóun ọba ti fẹ́, ó ní ọ̀run lòun lọ o, ó nítorí ọ̀rọ̀ òun àtọmọ rẹ ó ti di òkúrò tí ìsalábàkú ẹwà.
Ẹ jẹ́ ó kú, bí ọba kú kó kú, sẹ́yìn tiẹ̀ lè gbà kẹ́ ẹ wá wò sòsò bọ́kùn ṣe pọ̀ ńlù tó abuké ni kẹ́ ẹ lọ́ọ́ rẹ fọmọ fún tí kí ni ká ti pè yún. Ebẹ́yìn náà tiẹ̀ láwọn ẹ̀gbọ́n ń dalẹ̀ tí wọ́n bímọ bí bẹ́yìn ọ̀bá bómi ẹ sì lábúrò lárọ̀pọ̀, ẹ jẹ́ wọn ẹ kómi fún kẹ́ ẹ dáná ọba wọn pé ọkọ ọmọ yín dà kọ́ yọ tẹrùtẹrù lẹ́yìn kí á ló dé kílẹ̀ rorò mi yìí.
Balógun, nítorí pé ẹ̀yìn ń dọmọ lásán, ẹ̀yìn kẹ́yìn ọ̀kan máa dùn yàn lásán, kẹ́yìn máa dùn yàn lásán lórí òní fẹ́. Orí igun pàtọ̀bọ̀ ọmọ pákẹ́tì máa wò sọ̀rọ̀, borí igun bá pa ọ̀bọ náà ní tiẹ̀ lára bó. Ṣé torí pé ẹ̀yìn ń dun ọmọ lásán, ẹ̀yìn ń dun kẹ́yìn ọmọ dùn yàn lásán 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 láti gbé kọ́ fàyè lẹ̀.
Èmi mọ̀ pé tẹ́ ẹ bá ti gbàgbẹ́ tẹ́lẹ̀, ẹ rántí iṣẹ́ òwúrọ̀ yín tẹ́ ń lo àlùmọ̀ọ́sẹ́lẹ̀ káàkiri àdúgbò.
Ẹ kí ló dé ẹkún lẹ̀kẹ́ lẹ́ẹ̀kan dí ẹ padà di ẹ̀sìn àárọ̀ yìí?
Ọba mọ̀ pé ọba ló là sọ ọba lórí ohun gbogbo, ọba nílé, ọba lóko, ọba lórí oṣù, ọba lórí àjẹ́. Bọ́mọ rẹ bá kọ̀, wọ́n á sì gbé lágbèé.
Kò sí bá bẹ́ẹ̀ tó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ìlú òní tóbi kápá òrùn ọmọ ká, kò sí bá bẹ́ẹ̀ tó tó bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe ló gbọ́ sọ ẹ̀ ní dẹ̀mí. Èmi mo jókòó.
Ọba ní kọ́ wá gbé lápá ìyá
Bó o ṣe nà wá ni mo ṣe dá padà.
Tó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, má rú lọ́rọ̀ o. Bàtà èèyàn bá rú yọ wọ̀ lọ́rùn, irú ẹ̀ di kiri ni o. Ìwọ ni bàbá jẹ́kọ̀ọ́ ṣe ọjọ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ ṣe kọ́kọ́ bàbẹ́rẹ́ kúra yín kò lẹ́ tó fún ọmọ ẹyẹ.
Wọ́n sọ fún mi bá tẹ́ bá mu mi àti ẹ̀ máa ń dùn ní. Bí gèrè bá mu mi gèrè máa ń pọ̀ ní. Àti bí àkọ́fẹ́ lé sísú túsọ rẹ̀ lẹ́sùn.
Ní wàá fi yí ọ wípé kí kó tó pàyà àkókò lọmọ tó kú tó kù sí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ sọmọ mi wò. Gbogbo bí alámọ̀sí ni mo mọ̀, bẹ́ẹ̀ ni mo sọ. Kí ni?
Bí ẹ bá bí yàrá yà rẹ̀, ohun ìjà mi.
Ìwọ ara àbò ni ọ, kí ni í ṣe ọba yìí? Wẹ̀wẹ̀. Ọ̀dà lọ́ọ̀rẹ́ jíṣẹ́ fẹ́ ní tọ́rọ̀.
Ọgbà ṣe rí.
Lọ́ọ̀rẹ́ jíṣẹ́ fẹ́ tọ́rọ̀. Pé mo ti di kẹrẹ́jẹ́gbá sí gbogbo yín lọ́rùn. Ẹ tó bẹ́ẹ̀, bá díẹ̀ bá sogún tó bá sọgbọ̀n. Àgọ́ ẹ̀dùn. Èṣù ní sọlọ́gì ní tiẹ̀ tó fẹ́ dùkú ẹ̀kú. Orí ibú ni bá darú rẹ tí ó bá kòkò tèmi di rẹ́nu agbádá. Ẹ ti gbàgbé pé mo di igi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo ti di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá. Ebi ẹrù jẹjẹ, òjìkùtù gbé pọ́sí kúlà jámọ́ gẹ̀ẹ́sì wọgbọ́ ẹ̀kú èmi. Ẹ dọ̀bẹ̀lẹ̀. Ẹ̀yọ́ mọ̀ yìí. Ẹ lọ rè yí àgbẹ̀ ẹ̀tù dáta. Ẹ lọ rè yí àgbẹ̀ ẹ̀tù dáta. Ẹ lọ rí àgbẹ̀ ẹ̀tù dáta. Ẹ lọ rí àgbẹ̀ ẹ̀tù dáta. Ẹ lọ rí àgbẹ̀ ẹ̀tù dáta. Ẹ gbà mí, ẹ gbà mí.
Òrí lásìkò náà kọjọ́ méjì bó o láṣẹ.
Ọlọ́run kún ṣèyanu tiwa náà.
Ṣé ẹ tiẹ̀ rí ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe é lóde tá à ń lọ, n ó rò dúdú, n ó kàn gbogbo ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé bínú pé mo dá yín dúró? Ẹ dákun, ẹ̀jẹ̀ àmọ́ ni mọ́ lọ́bọ̀ òde tá a pa àná.
Ń ta ni ẹ bá bọ̀.
Ẹ mọ́ bínú ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹgbẹ́ ìṣe abayé. Wá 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 wá, ó sàáfẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe é rí téèyàn bíi abirùn bá fi lè kọnu ìfẹ́ sí yẹn, ìmọ̀ ń dọpọlọ èèyàn rú ni.
Ẹ wo, ẹ ṣọ́ ara yín o. Ẹ mọ̀ sí fẹ́ sí ọ̀fi ọ̀rọ̀ yìí, ẹ fi fẹ́ sọ́dẹ̀ sí mọ́ mi lára. Ìtì ẹ̀ lọ́mọ́ àbí kí ló dé gan-an?
Àwọn ọmọ sọ sí àpò òkùnkùn ní.
Ẹ sì mọ sọ̀rọ̀ síyàn, sẹ́mi mo pa buké ni àbábuké ló pè mí? Ẹ já lóde.
Ìyàwó ọmọ ọba.
Balógun, wojú mi, wọ́n ní àìfi ni pé ni àìfihàn pèèyàn ní mara oko sábà tẹ́wọ̀lú. Mo máa já lẹ́yìn ọ̀nà bí bàbá máa já lẹ́yìn kọ́ èmi lọ́mọ náà.
Kí ni mo ṣe?
Mo rán olóyè ìlú sí ọ, ó sì bọ́ọ̀lì ẹnu mi.
Irọ́ o kábíyèsí, ìsọ̀rọ̀ sí nígbèsì, ìsunkún sí nígbètè gẹ́gẹ́, ntásípà sọ lèsì tí mo fi rán padà bó ṣe jẹ́nu.
Kí ló burú bẹ́ẹ̀? Mo ní mo fẹ́ fi ọmọ rẹ fọmọ mi.
Èmi sì ní wọn gbà.
Nítorí kí ni?
Bàràmí lẹ́rù, bàràmí ọ̀gbọ̀n rẹ lẹ́rù, bẹ́ẹ̀ ni. Ẹni ń gbà mo ní wọn jẹ́, wọn fẹ́ sàpamọ́ wọn.
Èmi mo jẹ̀bi. Tí n bá ní wọ́n wá gbé ọmọ rẹ ńlá, bá ń yà ká wọ́n ẹ̀dẹ̀ ọmọ mi, kí ló ṣe?
Kò sí bàbá olúwẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹran ni mo ń fọwọ́ sọ kí ṣẹ́gun. Bí gbogbo orígun mẹ́rin ìlú ìṣètò kò sí bá bẹ nílé mọ́mọ́ mi lẹ́dẹ̀ẹ́ mi. Àṣà wọlé yọ gbẹ̀yẹlé, níbo ni ó ti dẹ́rú ẹ̀ wò?
Wọ́n wàá jẹ́ pé ọmọ pé ọba ni mí, ọba tó ba lélé, ọba lóko ni.
Kábíyèsí, òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá.
Ọ̀dà.
Béèyàn bá dẹ̀ wò, ayé olúwa ẹ̀ ó bàjẹ́ mọ́ mi lọ.
Bí kún lọ́wọ́ lóko ni, bí pàkúté ni, èmi ẹjọ́ àjọ wọ̀.
Ó ti tán. Béèrè mi bá ti kọjá lọ, kágbẹ́ tí yín náà máa tàka. Ẹ rí. Gbọ̀gbọ́rọ̀ gidi.
Kí ni bá kí ló gbé kí ló gbé wá kí ló gbé mẹ́rin? Èmi máa ní.
Tó o sì mọ̀ kí mò ń jáde, kí ló mú ọ tó ń ronú?
Bàbá mi, ṣé gbogbo rẹ̀ wá tó rò náà ni? A lọlé ọkọ, ọkọ tún kú mọ́ wa lórí, mo wá dẹni tó wá ń dálé mosú lọ́dọ̀ yín bí, ṣé yóò wá tó rònú?
Ọmọ gọ o, ọgọ ọfẹnu rọra. Ṣé torí wípé ọkọ rẹ kú lọ sọra rẹ di olórí búkú kalẹ̀ báyìí? Abuké lọfẹ́ lọ rè fẹ́, ó ṣe wọ̀ kí wọ́n pe ọkọ ọmọ èmi lógún ọjáde kábùkí ọjáde sóbójúmu. Ọ̀dà tọkọ rẹ tí ò sí lòrò, bọ́kọ bá kọ ni ọkọ là á fẹ́. Bọ́pin kan bá kú, ọpin mi náà lèyàn fẹ́. Béèyàn bá wá torí síkí níbi tó bá kú, ẹgbẹ̀ta láòjì gọ́bí ọkọjá lórí sáré rẹ̀. Níṣó ni ọbọ̀ta kan fọkùnrin mi, etí ṣe ẹ wá kú lára rẹ̀. Àwọn olójú èso kan, olójú èso méjì, olójú èso mẹ́ta, àwọn obìnrin tí wọ́n forò lélẹ̀ tìlù tí fọ́nrán mi fi gbájú ẹ̀dẹ̀ wọn. Ọwọ́ àti lọ́wọ́ ọwọ́ akárìbọnú bí ẹni tí nǹkan ṣe. Èmi ń jáde lọ. Bí n bá ti á dé àẹtù tó wà lójú náà, kó o ti gbé, kó o fi rò fọ́, kó o sì gbóyán lẹ̀. Ọgbọ́ ìjà lọ.
Lóògùn ọ̀fẹ́ o.
Ó ti á dé, ọ̀rọ̀ ọkùnrin náà la fẹ́ pa ààrẹ sí. Èmi ọ̀jẹ́ ni ó sú. Ọmọ iye obìnrin tí ń tẹ̀lé mi kí tí mo wó bẹ.
Ẹ̀fọ́.
Alájẹsùn bí ọkùn ṣebí ìsìn ìlàjẹ ń tán yìí tá lọ sí kíá tó ṣe má pẹ́ o.
Bàbá mi, mo dára, wá wo nǹkan o.
Kí ló dé? Kí ló dé? Ó ní o, ó ní o, ó ní o.
Ògún Kẹ́mi mò ń wò yìí.
Ó ní o. Ó ní o.
Ògún Kẹ́mi, Ògún Kẹ́mi o. Ògún Kẹ́mi, bó ló ṣe jẹ́?
Èmi àtọmọ mi la jọ ń bọ̀ lọ́run ẹ̀ bá lóun fẹ́ gbọ̀nsẹ̀, bó ṣe pariwo nu nígbà tí ń dèbẹ̀ lọ́ba dọmọ balógun.
Mo dára. Ọyẹ ẹgbẹ́ ẹgbẹ́, ọyẹ ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Mo dára, mo dára.
Èmi ọba Adéyẹmí Àlàdé Ẹ̀dùn, ọmọ agbọ́ sásá ògùn mọ́sá, ọmọ agbọ́ yàyà adájọ́ ìwáyé dà mí, ó ṣe mí lọ́ba aládé. Ó ti fún mi ní nǹkan jẹ mí, ó fún mi lóde oṣù pápá tẹ̀lé lọ́rùn kékeré láàrẹ̀ lọ. Mo ti gbàgbé pẹ̀lú ẹ̀pọ̀ lọ́wọ́ tí ò lóde tí ò bí kankan. Ọgbẹ̀bùrú lọ́dọ̀ bá sọ̀rọ̀ ara mi. Èso ọ̀dà àmọ́ rẹ̀ lóòótọ́. Ó wà fún mi lọ́mọ ọ̀hún tọ́pọ̀ ní ajá jẹ kò ní àárẹ̀. Èmi, èmi, èmi mo lè rìn lọ́sàn-án, mo lè rìn lóru, wọn tẹ́rù tí sọ̀rọ̀ láàrin ládéládé, láàrin lóyè lóyè. Balógun wá yẹnu ẹ̀ pàgà, ó lè mi bàbá bírò, èmi, èmi Adéyẹmí. Wọn tẹ́rù tí yọjú sáàrin lọ́balọ́ba mọ́. Wọ́n lè sọ̀rọ̀ wọ́n sọ̀yà bí ọba ìlú. Ìlérí láàrin ìlú kí n yan. Mọ̀tọ́ba jẹ́ mi dáná ayẹyẹ.
Ẹ̀yin bàbá, ẹ̀yin onílẹ̀, ẹ̀yin tẹ́ kọ́ tẹ̀lé kí ló tẹ̀ ẹ kọ́ àbúrúgbà ẹ gbàlejò.
N ò ní lè dúró lọ́jọ́ ìgbéyàwó mi bíi bàbá. Ìyá mi mo bá dé nìyẹn, ìyá rẹ̀ ọmọ àsìkò.
Sọ́nà tẹ́ fẹ́ gbà rèé, ó ti dáa. Èmi náà ó fi yé yín lónìí pé eré mọ níwọ̀n àṣàjà ìpéǹpé túlà làbùlà. Ọ̀dà àwọn ayé mọ́lẹ̀ ká mọ̀ yan. Ìtẹ́sẹ̀ èdè bẹ̀rẹ̀ sí ní dìyí. Kọ́ dára lé dára oko. Kó di olóyè àti ọba papọ̀. Èdì tó mú ewúrẹ́ tí fi kù yẹ. Èdì ńlọ́mọdé ẹ̀kọ́ máa tiẹ̀ sẹ́yìn. Èdì ló di pẹ́pẹ́yẹ tí fi dá mọ́ tiẹ̀ síwájú. Gbogbo tí mo wí lónìí, kéèkì ọlọ́rin mọ̀ dìyí ká ṣe ọ̀rọ̀ mọ́. Afẹ́fẹ́ ò ní fi ọmọ kẹjọ bólá alákẹ́lẹ́ lásán òdùmarè. Kéèkì ọlọ́rin mọ̀ dìyí.
Adésínà, èé ti rí kí ni tó lè délé ìgàn yìí náà tó fẹ́ kán mi lẹ́yìn ọ̀kan ni tó rọ̀rọ̀ rẹ̀ ò fẹ́ yé mi mọ́ ọ. Àrírí eléyìí àfi dẹ́rù bọ́ lọ́rọ̀ rẹ̀, kò sì sí ní tí ò ṣẹlẹ̀ rí.
Ìyá mi, pé bá ń wojú orí mi, wọn ò ti lé lọ́mọ 20 ọdún.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ́jú mi sì ni bàbá mi fi fò sálẹ̀ ẹ ikú ìfọ̀nà fàṣù. Gbogbo wa la sì mọ̀ láàrin ìlú yìí pé wọn ò ní fabriké ìjọba. Àbí ṣé mọ̀ pé ipò ọlá ti fẹ́ sípò láàrin wa ni?
Padà ipò ọlá kankan ò lè ṣípò ọ̀nà ilé wa. Tó bá kọ̀ lódì, á yà fọlẹ́kọ̀ọ́ ni. Jákèmí ọ sọ kinní kan fún ọ, kó o wò mí kó o tún wò gbogbo tí ọba náà mi ò ní wọn fi fún un. Tó o bá sì ti ń wọ ẹ̀yìn rẹ báyìí, èmi ló rí.
Ìyá mi, ṣé pé tẹ́ fi ń yé mi ni pé wọn ò gorí ìtẹ́ bàbá mi?
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Àmọ́ ìyá mi, tó bá ilé rí bẹ́ẹ̀, wọn ò jọ mi lójú. Wọn ò jọ mi lójú tó bá ilé rí bẹ́ẹ̀.
Ó dìgbà náà, ó dìgbà náà.
Ṣé ìbínú pé mo ránṣẹ́ pé
Ẹni ńlá ní í ṣe nǹkan ńlá. Ìyálòde padà tó mú kíní ẹsẹ̀ tẹ́ ẹ há tán. Wọ́n ní kí ló dé ó lẹ́ni ńlá ní kí n ṣe nǹkan ńlá. Ìwọ náà ló tó pè wá.
ẹ má bínú sí mi? Ṣé rí nǹkan méjì mo fẹ́ tọrọ lọ́wọ́ yín? Nǹkan méjì ó sì ṣe pàtàkì. Nǹkan àkọ́kọ́, mo fẹ́ tọrọ àbùkù lọ́wọ́ yín.
Àbùkù bíi wò? Ẹ ṣe ní àbùkù.
Ẹlẹ́ẹ̀kejì, mo wá fẹ́ tọrọ yìí lọ́wọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ ta yín fún mi.
Iyì látà fún wa.
Ẹ rí i pé ipò ọba sílẹ̀ nínú ìlú wa. Mo wá wò ó pé tírù mi bá jẹ ọba o, mo kò ti lówó tẹ́lẹ̀.
Tí n bá tó wà ń lọ láàrin ìlú tí wọ́n ń pè kábíyèsí lọ́tún, kábíyèsí lósì o, kábíyèsí lọ́sọ̀, kábíyèsí lósì o. Ẹ mọ̀ gbádùn mi o, ipò ọba kò sẹ́kẹ̀.
Ọ̀rọ̀ wèrè wo ló kí ibẹ̀? Ẹ̀mí mi lọ́ fẹ́ rà wọ́n.
Ìrà ẹ̀mí o.
Ń bọ̀ kí n ṣàlàyé délẹ̀ o. Wọ́n làwọn pé bí kábíyèsí bá ti gbẹ́sẹ̀ ọ̀tún ní máa bọ́ síbẹ̀, èmi ló yẹ kọ́kàn. Ẹ bí ẹ bá wá ra ọba tó yẹ kí n jẹ olúwọmọ pẹ́ mi ló ń rà wọn. Ṣé wọ́n ní ìsìn yàn kú ni?
Tó bá ṣe tẹ̀mí o, èmi ò ra ẹ̀mí o.
Ọ̀ lè rà.
Àní ra ẹ̀mí o.
Olówó orí ọ̀ka.
Ẹ wò.
Ọ̀pálábà.
Ẹja ta fún o.
Òkìtì ọ̀gán.
Orí ara rẹ̀ ní jìnlẹ̀.
Bá gbé kiri ọwọ́ rẹ̀. Bọ́ọ̀yì.
Olúwa mi, ó rè níbo ní gbèsè.
Gbélé lórí. Ó tiẹ̀ fọ́. Ọmọ gbọ̀n wọn ni ọmọ kìnìún ọ̀pá ní ọ̀sán àbọ̀. Ó ṣe gbé ilé bàbá olóyè lórí.
Àwọn olóyè.
Wọ́n ní ọgbẹ́ lẹ́nu orí etí ọ̀tún ẹ̀wọ̀n náà gbélé ẹni ọ̀rìn farabalẹ̀ ẹni ọ̀rìn tẹ́lẹ̀ àbẹ̀rù àìbẹ̀rù nǹkan àgbà ìgbé ìwọ́n gbé sí.
Ọmọ ẹ̀ mọ̀ gọ̀
Ẹ dákun, ẹ má bínú ọjà yìí.
Ẹ̀yin náà lẹ́ni gbogbo tẹ́ ẹ bá ti ní kí n ṣe ni kí n máa ṣe.
Tí n bá ní ọ̀tọ̀ bọ̀ náà, ọ̀tọ̀ bọ̀ náà. Ọ̀dà gbé owó fún
Ọ̀sọ̀ gbà náà.
Ó kì í bẹ̀. Ó kì í o.
Kò tí ì.
Wọ́n ní ètò.
Tó o sì mọ̀ pé owó wà.
Ètò.
Nítorí wá fún yín nílọ́po méjì eléyìí.
Ọ̀tán.
Ìlọ́po méjì.
Ìlọ́po méjì ni. Kò tí tó. Èyí tó fún yín lọ́po mẹ́rin.
Sótó.
Ìlọ́po mẹ́rin. Kò tí ì tó.
Èyí wà fún yín lọ́po 10.
Ẹ̀mí ìwọ̀n gan. Ọ̀tán. Kágbà yìí.
Ọbẹ̀ dà.
Ọbẹ̀. Tá a fi.
Yọ gbẹ̀gbẹ̀ kí n fò mí. Ẹbẹ́ mi lọ fẹ́ rà.
Mo tún fi ìlọ́po méjì kún. Ó jẹ́ ìlọ́po 12.
Ó ti jọba.
Ó ti jọba.
Kí ló kan wọn lẹ́ẹ̀kan sí?
Olówó ṣe kísà ni.
Máa pé ìwọ ni. Ìwọ ń pápá. Ìwọ ni. Olókè kísà omóye yìí jẹ.
Ìwọ nà. Ìwọ pápá. Ìwọ nà.
Ó ti móye yìí jẹ.
Ìwọ nà. Ìwọ pápá. Ìwọ nà.
Omóye yìí jẹ.
Ìwọ nà. Ìwọ pápá.
Mo kí ẹ̀yin olóyè ìlú yìí ò ní dàrú. Láyé olúgbó kọ̀ bàjẹ́, láyé àrẹ kọ̀ bàjẹ́, láyé àwọn àràgbọ́ àgbàlá kọ̀ bàjẹ́ nítorí bàbá àìjókòó wa ó ní í ṣe, ó ní í ṣe torí wípé wọ́n ní ọlọ́rọ̀ àbí ti bí mọ̀ pé kábíyèsí lọ sí bàbá yìí, ta ló kù tá a fi sí ipò ọba báyìí? Ọ̀tún àgbà oyè.
Ẹ jẹ́ kémi ọmọ sọ kankan, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀.
Ẹ ṣé o, ẹ dákun, èwo là tún wí awí? A ti mọ̀ pé ọba tó gbèsè ọmọ rẹ̀ náà lọ́kàn. Kò sẹ́là tó wí awí kankan, òun náà ni ọyẹ lóye, òun náà láti fi joyè. Ẹ sọ pé èyí àbúrò èyí ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ni ọwọ́ ni ọ̀làlẹ́bù àbí ọ̀làlẹ́bù.
Ẹ dákun olóyè, ẹ ti rìnrìn àjò rí dáadáa. Ẹ̀yin ẹ dúró ná, ṣé ẹ wà bí omi inú ẹkùn ní ẹ̀yìn jáde ni? Ìlú wo lẹ́yìn lọ rí tẹ́ rí pé abọ abirùn, bóyá fọ́jú ni o, bóyá súnké ni o, bóyá ẹ̀rọ ni o, bó ní wọ́n fi jọba, bó lẹ ti rírí ẹ̀ tọ́ka?
Ọ̀tún ọ̀rọ̀ òsín bíi eléyìí tẹ̀ ń sọ yìí. Ẹ má jẹ́ àtòrí owó ká má bàlújẹ́ o. Ọ̀rọ̀ ni mò ń Ìlú bàjẹ́ ọ̀fẹ́ fẹ́ gbogbo ẹgbẹ́
Ẹ bẹ sọ̀rọ̀ wọn mọ́. Ẹ wo, tá a bá ń ta àmọ́ tọ́ o, bẹ́ẹ̀ bá tọ́ ta tí ọ̀tọ̀ yóò dẹnu orí ni o. Bẹ́ẹ̀ bá fẹ́ pàṣàmọ̀ owó, ẹ má gbèrè wo ní ọ̀pọ̀ ǹ fẹ́ràn owó ná.
Àfẹ́ jíjẹ ti ta.
Afẹ́ntì ẹ̀ bá bàjẹ́.
Ẹ wá máa gbọ́ bí yẹn bá fàgbòsí kọ̀rọ̀ jọ, ọdún ìgbà ayé rẹ̀ ò lè sún.
Kò lè sún ẹ̀, kò lè dá.
Ẹ má sọ̀rọ̀ bí èpè bí èpè.
Ẹ wo nǹkan, ẹ fi gbẹ̀yìn lẹ̀. Ẹ já ọkọ̀ ṣe tá a fẹ́ yanjú yìí. Ẹ fi gbẹ̀yìn lẹ̀. Tẹ́ ẹ lè mọ̀ gbẹ̀yìn wá ní. Ṣé ẹ rí i tí àwa mójútó yìí ní kẹjá mójútó ìtọ́ bá wa ní ìsìn nù.
Wọ́n sọnù. Káfí gbẹ̀yìn lẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá mójútó wájú nígbẹ̀yìn ọ̀dà ọ̀dà náà ni. Wọ́n á máa gbọ́ tèmi tèmi ọ̀sọ̀. Lóòótọ́ lóòótọ́ bá a bá mú abẹ káyé jẹ́ ọba àbí ìlú ọ̀hún tó ti lọ́bàjẹ́ ṣùgbọ́n tá à ń tọ́ka sí ìlú tèmi. Kò sẹ́ni tí ò ní àbùdá tiẹ̀. Olúkálùkù mọ́jọ́ ọmọlọ́dún kan o, ìtọ́tún sọ lẹ́ẹ̀kan pé ẹ ti bá lọ́dún kan rí alọ́dún kan ó dé ìlú kan mo fi tóbi Olódùmarè búra, ẹni tí ò lè sọ̀rọ̀ adá ńlọba.
Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ ní.
Inú àwọn abirùn nù.
Mo farabalẹ̀. Èèyàn bí ìgbín ní ìgbín, dìdìrín náà ní máa pàdé dìdìrín. Ọ̀tún ni mí o, ọ̀tún ni mí. Lẹ́yìn tí kábíyèsí gbéṣẹ̀ tán, èmi tún la láṣẹ. Bẹ́ẹ̀ bá sì ní kí n má pàṣẹ ńlẹ̀ yìí, yóò kú bájá tí kú tó ń tò gbọ́rọ́ ni o.
Àṣẹ.
Yóò kú bágùdà tí kú tó ń tò bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀.
Àṣẹ.
Àní fọmọ ń joyè. Èmi mo sọ bẹ́ẹ̀, àlè fábìlì joyè.
Àṣìpa
Omi ìjàdé, ayàbá tó bẹ́ẹ̀ gbọ̀n.
ó ní. Yé ọgbọ̀n títí àdúrà kí ló fi mí pè?
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ìwọ.
Kí ni? Sábà máa jà ní.
Ẹ ọbẹ̀ bọ̀jà.
Àwọn ọ̀tọ̀ lẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n rẹ̀ òtó bẹ́ẹ̀.
Ìwọ, ìwọ, ìwọ.
Èmi mọ̀ ní, èmi égúnlẹ́gì.
Ọ̀dà, ọba mi ń bẹ̀.
Bàbá tiẹ̀ bá ń gbàgede inú ilé rẹ̀ ní jábọ́ gbàgede.
Ọ̀dà.
Kájọ gbàgede.
Ìwọ ọmọ ẹ̀gà.
Nínú ilé rẹ̀ kọ́.
Bọ́
Bàbá jà bàbá jà ó dìta.
Ọ̀tún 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 ọ̀tún.
ẹ ní kú bí aṣọ yín wà. Ibà gbà gbàǹgbà tàkó ṣubú. Ayé yín ò ní dá síbi. Orí yín burú ni. Ìjẹ́ ìjẹ́ ọmọ ní ó jẹ́.
Jẹ̀bùrẹ́, a ní ó jẹ̀bùrẹ́, a ní ó jẹ̀bùrẹ́.
Ọ̀dà.
Ẹ jẹ̀bùrẹ́, ẹ jẹ̀bùrẹ́, ẹ jẹ̀bùrẹ́. Ẹ̀yin tẹ́ ẹ rí àwọn wèrè tí wọ́n ń lọ, wọ́n burú o, wọ́n burú lẹ́dàá o. Èyí tẹ́ wà bí ló jẹ́ mọ́ fọ́ kàkà, wọ́n lè ba tolúwẹ̀ jẹ́ o.
Má fọ mọ́, kò sí tí wọ́n fi ọ ṣe.
Ẹ̀ẹ́n.
Yẹ sọ kẹ́. Sórí olówó ṣe kí sà, àwọn ni wọ́n lọ bá lẹ̀ yìí. Ní a bá rí kí wọ́n wèrè ni wọ́n ní káwọn tẹ̀lé tálíkà.
Wọ́n ó jìyà kú ni.
Àwa ni wọ́n ṣe nǹkan fún ọ, wọ́n ò lè ṣe nǹkan kan fún ọ. Níta máa pé bí ọkùnrin òtún náà nù.
Yéé!
Ṣé ọ̀yà kí wọ́n náà kó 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 múra bí ọkùnrin? Ọjà tó ń lé kí n bí ọlọ́gbà. Bàtà mi dà, bàtà mi dà.
Ọ̀dà ọ̀dà, ẹ ṣe, ẹ wọlé, ẹ wọlé, ẹ má bọ̀. Ìta.
Ọ̀nà dá, ọ̀nà dá, ọ̀nà dá. Ìjọba tí olùfẹ́ mọ̀tọ̀ ọ̀nà dá. Ẹ̀yin aláṣẹ, èmi lọ́rọ́ pé ayé ni mo pè yí o.
Lára pé ní nǹkan tí ń ṣẹlẹ̀ tó pè wá nípè ìjayà. Ẹ́
Ìyá, ẹgbẹ́ yìí náà lẹ sọ wípé ọ̀já ọwọ́ yín òun lẹ́fì máa pè mí ẹ̀ jẹ́ kí n ṣubú. Wọ́n ti ń dójú ẹ̀ bọ̀ báyìí. Ẹ wo Adésínà ọmọ mi. Wọ́n ti fẹ́ kíkú ọlọ́ṣí kúrò lé wa o. Mo fẹ́ kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́ lé lórí ni o.
Ẹ má dà lára pé tí lára pé bá ti fẹ́ gbà kan ní ẹgbẹ́ ní mò ń dọ́gbọ́n tí wọ́n dà.
Rárá pé tó o pè wá ní pè kan rí àbẹ̀ ọlọ́run.
Ní gbogbo ẹ̀ lọ. Lára pé kí ló fẹ́? Kí ló fẹ́ ká ṣe fún ọ?
Yèyé, fẹ́ kẹ́ ràn lọ́wọ́, mo fẹ́ kẹ́ tì í lẹ́yìn kí ọmọ mi Adésínà ó dórí àpèrè ìtẹ́ bàbá rẹ̀.
Kódà ó ti ṣeé ṣe. Lára pé Désínà ó gbé ẹbọ kàńtà tí kagúnláyà tí gbórí báyìí táyà gbọ́n ìjà pé ẹbọ rèé. Ọba ti
Ṣọba náà.
Ọ̀kadì ọmọọba ọ̀kadì tó ju ẹ ṣe orí rẹ ò ní gbàbọ̀, orí tó gbé lórí yìí ó fi di adé pẹ́. Ọ wá pẹ́ lórí oyè bàbá rẹ, ìtẹ́ bàbá rẹ ọ̀tẹ̀ pẹ́, adé ọ̀yẹ̀rí rẹ ìrùkẹ̀rẹ̀ yóò dòkun mọ́ ẹ lọ́wọ́, àṣẹ sì pẹ̀pẹ̀. Désínà, ìkìlọ̀ kan tó wá wà ń bẹ̀ ni pé má bèwọ̀ bẹ́ẹ̀ láti wákàtí yìí lọ, láti sísìn lọ, o gbọ́dọ̀ jẹ ẹran afàyàfà. Bẹ́ẹ̀ni, ẹran afàyàfà o gbọ́dọ̀ jẹ mọ́ látòní lọ. Má bèwọ̀ jẹ́ o, má bèwọ̀ jẹ́ o, wọ́n ní sàbólògùn ti pè é, má bèwọ̀ jẹ́ o, Désínà.
Ẹ̀sìn ìyá mi, ẹ̀sìn ìyá mi, ẹ̀sìn ìyá mi.
Ṣó yẹ kó bá wọn lọ́wọ́ sọ́tẹ̀? Ẹ́ ọmọ tó fẹ́ dépò bàbá rẹ̀, ẹ̀kọ́ ẹ̀ tì lẹ́yìn, ọ̀tẹ̀ rẹ̀ lẹ́ ń dì. Kí ló ṣe yín? Ẹ́ àtọ̀tún àtòyọ ọ̀ṣọ̀run àti gbá àtàwọ̀ yín. Ṣé ẹ fẹ́ bàfin jẹ́ ni? Ṣé ẹ fẹ́ kábíyèsí wà mọ́ ni? Ẹ fẹ́ bàfin jẹ́? Kọ́ má sọba nínú ìlú mọ́, àbí? Ẹ lọ pọ̀ tẹ́lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ẹ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ jẹ́ lọ ṣọ́ra yín, ká ẹ sórí ara yín. Ọ̀tẹ̀ dídí ọ̀dà o. Sọ fáwọn yòókù rẹ, èmi wá fún ẹ ní kìlọ̀ ni. Ó lè sọ kéku ilé ọgbọ́kọ́ sọ fún toko, káàdì ọgbọ́kọ́ lọ rò fẹ́ òǹbẹ̀ gbó. Ẹ tètè ẹ pàwọ́ ayé dàbí bẹ́ẹ̀ kọ́, ẹ rí bínú ayé.
Ẹ wá gbà mí, kí ló àlá kẹ́tẹ́kẹ́tẹ́ wo ni wọ́n á ń lá lọ́sàn-án gan báyìí? Ẹ ká tiẹ̀ wá ní pé bẹ́ẹ̀ lórí, èmi ò lọ́wọ́ sí nǹkan kan. Mo sì sọ fún Ọ̀sọ̀run àtolóyè ọ̀tún o, ọ̀rọ̀ tí wọ́n ń fà lẹ́sẹ̀ yìí, ọ̀rọ̀ tí ó lágbára ni o. Àmọ́ kò lè bèbí tààfin bá ṣe é dé ni, bèbí tààfin bá ṣe é dé ni, tààfin ọba ṣe é dé mọ́, má sì gbélé bàbá mi.
Bàbá olóyè,
Ìyá wa o,
ẹ mà kó ètò ìlú o, kò mà ní bàjẹ́.
ẹ pẹ́ ìyá wa o, àṣẹ ìyá wa.
Ẹ mà ń tòlú yìí, ẹ ń tò gan o, ẹ ń tò gan. Lúkòsì, irú yìí sì wà ń bẹ̀. Kí ló dé lẹ́yìn já àfihàn dàrú? Ẹ kàn kó lẹ̀kẹ̀ sọ́rùn bẹ́ẹ̀ tẹkẹ́ní. Ẹ mọ bí wọ́n ṣe ṣètò ètò ìlú rárá. Ọmọ tó fẹ́ dépò bàbá rẹ̀, ẹ ń dìtẹ̀ rẹ̀ láti má débẹ̀. Kí ló ṣe yín? Ẹ wò ó, ẹ jáwọ́ nú àpọ̀ntí Ọ̀yọ́, ẹ lọ gbómi lákaná o. Kékulé ọgbọ́kọ́ sọ fún toko, káàdì ọgbọ́kọ́ lọ rò fẹ́ ọbẹ̀. Ẹ tètè sọ fún wọn, gbogbo àwọn olóyè tó bá kù. Bí bẹ́ẹ̀ kọ́, tẹ́ ẹ bá ṣètò òun dáadáa, bí bẹ́ẹ̀ kọ́, ayé ò bínú sí i, tó bẹ́ẹ̀ bàjẹ́ lórí yín. Wàhálà ni mo rí yín.
Àmọ́ ìfọ̀rọ̀ ìlú mi mọ̀ ńlá ronú. Èyí tí mo sọ nǹkan náà ní í ṣe. Ṣé bẹ́ẹ̀ tó bá rí láàfin ni? Ẹ̀ ń gbà wọn bá sì àyànjú ẹ̀ síbi ọba wù wọ́n tán, ẹ bá àfin bá ṣe wà á sì mọ wà á fún.
Mi lọ́wọ́ lẹ̀ sáà nǹkan mi bọ̀ láti inú ilé kí n wá sí kí ni.
Ọ̀rẹ́ mi ò fẹ́ fi hàn ní.
Ẹ̀sìn kí mo gbé láńtọ̀ fi hàn.
Ojú tí ọ̀rẹ́ mi, ojú òtì mi, ojú olójú tì mí.
Kí ló ṣẹlẹ̀ gan pàtó?
Ọlọ́run àbí ti dìbì.
Rántí kí mo ń di.
Ogun Kẹ́mi tó ń torí ẹ̀ kú, tó ń torí ẹ̀ kú, ọmọ bá ti gbà.
Ọmọọba gbé àṣà ọbẹ̀rẹ̀ àṣẹ rẹ̀ nù. Tó bá ti mọ tí báyìí, kò sí tó lè sọ, kò jẹ́ fọmọ ọba.
Kò tọrọ ní tí mò ń sọ fún ọ.
Kò tọ́ ẹni tá a bá dé, tá a bá dé, wàá máa lọ. Ìfẹ́ gbọ́rọ̀ kankan lẹ́nu ẹ̀ mọ́, wàá máa lọ.
Ayọ̀ tọrọ mi ní sọ fún ọ mọ́. Ọ̀dà kò fẹ́ gbọ́rọ̀.
Tá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Àbóòtọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ yìí. Ogun Kẹ́mi ọ̀jẹ̀ mi ọ̀jẹ̀ fẹ́. Tó bá tẹ̀ wá fẹ́ gbogbo ọkọ̀, abuké ní àfẹ́, kò jẹ́ fábuké.
Ẹ ǹlẹ́ o, ìyá wa.
Ìgè Àdùbí olóòṣà mọ̀lẹ́dẹ́, ẹ ṣé o, ẹ gbére o, ẹ kílé o.
Ìyá ayé mi tèmi, ìyá ayé mi má fi tèmi.
Ó jèrè o, ẹ ṣeun o, ẹ kílé o.
Nǹkan tó wà lẹ́yìn tẹ́lẹ̀ ó sì ti pòórá. Ọlọ́run tóbi lọ́ba, kò sí tí ò lè ṣe. Oníṣẹ́ ara lọ́ba Ọlọ́run.
Kì í sí ọ. Bó o ṣe ń pè mí ni mò ń dà nínú yàrá. Kọ́ ọ máa wọlé bọ̀ ní rárá, ìta ló jókòó sí. Dúró ná. Ọwọ́ á rí àpótí ńlẹ̀, ó fàpèrè tẹ́. Báwo bá alápòtí sọ́ọ́ jókòó ńlẹ̀ lẹ́nu.
Wọ̀mí bí wọn bá bọ́ lé wọn jókòó kàtà yìí ni ńgbọ̀ bá tó dé ni.
Ọ̀dà làbárè.
Ṣé gbogbo bí àwọn ọ̀tún ṣe ń ṣe é nù ìlú yìí sọ́tẹ̀wọ̀ náà lọ́rùn ni? Wọ̀mí wọ́n fìlú ilẹ̀ fún yín.
Kẹ́nu mi ò bá fi nílé tọrọ mọ́ wọ́n fìlú lẹ̀ fún yín.
Ojú báyìí kò ní yájú rẹ̀ lè kí ọ fọ́. Èmi ò sì lè pẹ̀lú àbọ̀ tirú wọn jẹ́ kó. Iná ni ò ṣe jẹ́ kí wọ́n fẹ́ràn mi torí ẹni olóòótọ́ ìlú ìkàlù ni. Èmi rẹ̀ wọ́n ti yàn á sojú pé gbogbo ibi táwọn lọ báyìí àtẹ̀lá wọn. Mo sì mọ̀ pé nǹkan tó ń ṣe ìjẹkújẹ. Bẹ́ẹ̀ yẹn bá ń jẹjẹkújẹ ńlẹ̀ yìí, ayé rẹ̀ padà bàjẹ́ kẹ́yìn. Bàbá yẹn lọ́wọ́ nídìí àbòsí ń tèmi o. Wàá máa gbọ́, máa gbọ́. Bó ṣe ń wo èèyàn olóyè ọ̀tún tó fi ọmọ ọba tó ní kélé yìí lẹ̀. Àwọn tí a tẹ̀lé tó wọ̀n ní wòrán. Wọ́n wá ń lọ èèyàn ọ̀tún, wọ́n wá lọ ṣe gulegule, wọ́n ń gbọ́ owó lọ́wọ́ olówó ṣe kísà. Eléwo lè sọ sáré wọlé ara àbò ní ọ́.
Èmi igi àdùnkún ni bàbá.
N ò wojú ẹ̀ dáadáa. Kí ni ti ń bí ọ bọ̀?
Bí mo ti ń bọ̀ ní ìsìn. Rí Adésínà àti olórí. Kódà ike ẹ̀yìn rẹ̀ ti pòórá.
Àmọ́ ò mutí kápẹ́tì ní pọ́ tó fi ń sọ kànkàn.
Bàbá, ẹ má pe ọ̀rọ̀ mi lọ́rọ̀ wéré o. Ní tí mo rí ó dá mi lójú gbangba. Ó ti pòórá. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé o.
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Sámù, inú mi dùn orí rẹ pé bó o ṣe yọ̀ǹda rẹ mo mọ̀ pé ìwọ náà ti mọ̀ pé mo kẹ́tẹ̀kẹ́tẹ́ ní sọ orí ẹ pé kó máa bá tiẹ̀ lọ.
Àṣìpà.
Mọ̀jọ́ lóhùn.
Ṣé kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́mọ yìí sọ kò mú tí o? Ó rí kórì tí a lọ sọ̀rọ̀ ibi aláàfẹ́ gbin obì sí. Obì ti lálẹ́ wù bẹ́ẹ̀ nù. Gbogbo ìmọ̀ràn èmi àti ẹ Ọlọ́run ti kẹ́ wa nù.
Ìwé Sàmù, oko àmọ́ alápẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ọba fojú gán ní ẹ̀ báyìí kí n fojú rí báyìí kí n rídìí òkodoro èmi ò lè gbarú ọmọ ngbọ́ òun.
Àṣìpà, àṣìpà, àádìbẹ̀ wo wọ́n bù tí ìjọba ìwà náà kó kájọ máa lọ.
Bí kì bá dá igi ayẹrí, bẹ́ẹ̀ni àtàtà bá kú akẹ́yìn ṣàǹkóṣàǹkó nílẹ̀, bẹ́ẹ̀ni orí ẹni bá kú ẹni lẹ̀lẹ̀ a sì jẹni orí ẹni. Adífá fún àbà pàtàkì tí ó kan igi lóko, ǹjẹ́ kówókówó àràbà owó mọ́ ojú ti rókò, òtòṣì òkú mọ́ ojú tọ́ lọ́rọ̀.
Kábíyèsí ọba Adésínà, kábíyèsí Adésínà, ó ti dọ́bà lú Olúkòtó lónìí. Kéku ọmọ kébí eku, kẹ́yìn ó sì máa kébí ẹyẹ, ọmọ èèyàn máa fọ́n bí ọmọ ènìyàn, ìgbà rẹ yóò lọ tọmọdé àti tàgbà lọ́rùn. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o.
Kábíyèsí Adésínà ọmọọba Adéyẹmí, kò sí táwọn òdì òkè ó ṣe fẹ́ fọ̀n lọ́dọ̀ mọ́ o, kò sì sí tí atẹ́gùn ó fi alábàáhùn ṣe. Ó ti jọba ìlú lónìí o, ayé sì ti ṣàṣẹ sí i. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí ọjọba lónìí, ayé ọmọ jẹ́ òye o. Àṣẹ. Ọ̀pọ̀ ikú ní tìràn mẹ́ku, ọ̀pọ̀ ẹja ní tìràn mẹ́ja. Àṣẹ tó lóńgẹ̀lẹ́ bá pa fún ìkànnà ọwọ́ rẹ̀ ní mú gbọ́. Gbogbo ìlú yìí ọmọ gbọ́ tiẹ̀ o.
Kábíyèsí ọba Adésínà, ìfẹ̀kùn ìlú yìí ẹbí ló ṣe lọ́wọ́ kò ní sùn lọ́wọ́. Ilẹ̀kùn ọba ìlú yìí kò ní wọ̀ lọ́rùn o.
Kábíyèsí o.
Ẹ má nù mí mọ́ máa jẹ́ o. Ọ̀rọ̀ tẹ́ ẹrù báyá yóò bí erin bí ẹ̀fọ̀n, ẹ̀yìn rí ló bí o. Afẹ́fẹ́ sì ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ o. Owó tẹ́ ẹ gbà lọ́wọ́ mi tẹ́ ẹ bá tètè dá padà. Gbàdàgbàdà ó gbowó àgbàdo lọ́wọ́ èmi àti yín o. Sẹ́gbọ́n.
Olówó ṣe kúta fọkàrà rẹ balẹ̀ ọba akílájẹ ẹgbẹ́ yẹ pé àkànbí ní jẹrẹ wú sórí àga.
Tí wọ́n bá sì ti ṣe tán tó fẹ́ gbòye rẹ, á sì gbé, á gbé kó mẹ́, á jù gbó, á sì fi wọ́n sórí àpèrè.
Ìsáná, mo fún wọn ní iṣẹ́ lónìí. Tí wọn bá kówó mi wá fún mi, ẹ̀ dáná sunlé.
Ọtí o, ẹ lè sílẹ̀, ẹ lè sílẹ̀ tí a o, ẹ lè sílẹ̀ tí a o, rárá ẹ lè sún torí kí. Ẹ wo ọ̀ṣọ̀run sọ́tọ̀ ní ìsìn oúnjẹ kújẹ ara yín, ẹ̀yin àtọ̀tún a sì sọ títí títí tí ẹ ní gbọ́. Kí ló dé?
Ẹ̀sọ́ dágbàdágbà.
Ẹ wo ilé àwọn ọmọ mi, ilé wa ló ní wọ́n sùn.
Mo jọ jẹ gbọ́dọ̀ bá fọ́tò wọn wọlé wọn máa
Ìsàn wọn mọ̀.
Ìsàn ìjẹjọ mẹ́sàn-án. Ọba di lálẹ́ ọ̀tún làwọn oṣù.
Ilé ta ni?
Ilé ọ̀sán rà.
Ilé tèmi.
Ẹ ṣàtúnlé ṣé wọn láwọn oṣù lè tèmi ni? Wọ́n ṣàtúnlé àwọn méjèèjì ilé tí yín wọ́n sùn.
Farabalẹ̀, ṣé ẹyẹlé ni ọ̀nà àbí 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 ṣé bí ẹyẹlé kì í bó lé jẹ kó bó lé mu kọ́ dọjọ́ òkú ẹ̀kọ́ jẹ. Ẹ bá jọ náà wọ̀ nù.
Ara tèmi ò funfun, ara ẹyẹlé funfun, lára tèmi wá funfun ni.
Yóò funfun. Wọ́n dẹ fún yóò funfun.
Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ ṣàtúnlé mi.
Èmi ò tó bẹ́ẹ̀.
Ẹ jà.
Jákàkọ́. Jákàkọ́.
Ikọ̀ ikọ̀ ẹ bá wà súnlé mi o. Ìbọn ní wàá mọ̀ gbé.
Yigiyigi ilẹ̀kẹ̀ ẹni ọkùnrin pàdé lọ́nà tó káwọ́ lé ó ní bẹ́lẹ̀ yìí ọba jẹ́ ọkọ ẹni oníkòsí bí ọba jáde ẹni tó sì jáde ẹni.
Á sùn lé rẹ̀. Baálé mi, ara kan tí mo ṣe fẹ́ràn yín mọ́.
Ọ̀dà àlùbáríkà ẹ̀ oní oníjẹkújẹ ni nílẹ̀ ẹ̀kọ́ rántí sọ orí sọ ẹnu rẹ̀ gbà àwọn oníbọ̀ méje bá pe kú ìdá jẹ nígbà mo pe kú tí mo gbà wálé kí lẹ ṣe?
Àwọn àtàwọn ọmọ àjọjẹ ni.
Mo wá jọjẹ ni. Nígbà tí mo pa ẹja tí mo gbé wálé kí ló ṣe?
Ẹ̀tọ́ yìí kẹ́ ẹ pa wá fún wa ká jẹ́.
Tẹ̀lé
Èmi àtàwọn ọmọ bẹ́ẹ̀ ni àjọjẹ ni.
àjọjẹ wọ́n wá lóye adìyẹ alájẹsẹ̀nu mọ́ni lójú ọ̀sán àbọ̀yè wọ́n wá sọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni. Baálé mi, ẹ dákun dákun.
wọ́n wá.
Baálé mi, ẹ̀rọ baálé mi, baálé mi, baálé mi, baálé mi,
Wọ́n ti ya wèrè rí.
Bàbá ẹ mọ̀ wulẹ̀ náà, ṣébí wọ́n ti ní
baálé mi, baálé mi,
Èmi àti màálù làjọ ń
wọ́n jọ sun yín pọ̀ ni.
baálé.
Alọ́mọye alọ́mọye ìwọ níwọ̀ ọ̀bá ságẹ̀dẹ̀ láàfin.
Bàbá, bàbá. Ìbọn bàbá, gbogbo inú àgbàlá mo ti wò, gbogbo yẹ̀wù ìrìn hàn.
Ìwọ jẹ́ pé tó kù bá kú lẹ̀ báyìí tí a bá ní alọ́mọye o kúrọ́ mọ́kù yìí o bọ́ ọba wárọ̀ kan kàbàtà tó tóbi tó bá pa mọ́kù òkú òǹdè ni ìwọ ọba.
Bàbá, tó bá jẹ́ pé mo bọ́ ọ láàfin, kómi ó gbómi lọ.
Kómi ó ṣe kí ni?
Kómi ó gbómi lọ.
Bàbá o.
Ọ̀kàrí Àlàbí kọ̀ǹgọ́ ọwọ́ ń ju ẹsẹ̀ lùlù.
Bàbá o, oyin kan ọ̀tún, oyin kan òsì o.
Ọwọ́ gbọ́ ọ̀tọ̀.
Bàbá o, ẹ pẹ́ fún wa.
Àlàbí kọ̀ǹgọ́ ọwọ́ ń ju ẹsẹ̀ lùlù ń bolo ti bá ságẹ̀dẹ̀.
Ààfin mo ti bá.
Ààfin.
Bẹ́ẹ̀ni.
Nǹkan dàbí àbí náà mọ̀ lọ.
Ebi wà lóò sí gbòò sí láàfin ni.
Mi ì rí ọ bàbá.
Ọ̀làfẹ́ rí nù.
Láàfin.
Abẹ́rẹ́ rí nǹkan náà lò.
Àfẹ́ rí wọn lò. Ọjà fi ìkàkà kólẹ̀ kí n lè báyìí. Ọjà ta gbọ́ngbọ́n ẹsẹ̀ rẹ sókè lọ́dí bọ́nbọ́n. Ọgbọ́dọ̀ kálẹ̀ o. Ń bọ̀ ságẹ̀dẹ̀. Bàbá. Sórí àbàbà wa mọ́ni mọ́ni. Àbàbà wa mọ̀nyàmọ̀nyà. Wọ́n ní bẹ́rẹ̀ bẹ́rẹ̀ bá pẹ́ lára ọ̀sẹ̀ yìí máa dọ̀sẹ̀. Owó èkìtì pẹ́ lára ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ní ọ̀kan nú àwọn gbòógì ẹrú tó ṣe pàtàkì láàfin àbẹ́ẹ̀kọ́ tí gbogbo ayé sì fẹ́ràn rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀fẹ́ joyè ni?
Láàfin. Inú mi ó dùn, inú mi ó dùn bàbá.
Èmi ọ̀tún fúnra ara mi, èmi ọ̀tún ni mo á ronú tí mo ronú pé oyè kan o ọ̀fẹ́ jẹ bọ́ba jíròrò tí ọmọ gbọba lámọ̀ràn ṣé kò ní dùn mọ́?
Láàfin.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o.
Ọ̀dọ́ dàgbà ṣùgbọ́n wá nídìí. Ìṣe tá a bá rán kọ̀ ní kọ̀ yẹ o. Bẹ́ẹ̀ ìṣe tá a bá rán ọ̀fà ní jẹ́ fámọ̀tàkùn. Bẹ́ẹ̀ bọ́ba jíròrò tó fẹ́ sè é ìròmí ní ọ ìwọ máa jó lójú omi àwọn òjò nílùú tá a máa jó nsàlẹ̀ odò. Ọtí Ọlọ́run ọtí Ọlọ́run náwó rẹ̀ wájú báyìí.
Ọ̀tẹ̀ lọ́rùn. Ní àá.
Sọ pé tó ọba ṣe tí bàbá ọ̀tún àtàwọn tá a bá ní kó o ṣe pé kò mọ̀ ọ́ pa ọ́.
Tí n bá ṣe tí bàbá ọ̀tún àti ẹ̀yin olóyè yòókù tẹ́ bá ní í ṣe kó mọ́ pa mí.
Bọ́ba jíròrò bọ́ba jíròrò bọ́ba jíròrò ó ti jóye, ó ti jóye.
Kábíyèsí o. Ó ti dá.
Ìwọ nà ìwọ ń ìwọ nà.
Ìwọ ń pápá, ìwọ nà, mo móyè yìí jẹ, ìwọ nà, ìwọ ń pápá.
Alábí ọ̀rọ̀ gbọ́dọ̀ rọ̀ fún ìṣọ́. Wọ́n ti wá ń dá sí wo ni.
Nígbà mo gbọ́ mo.
Ó tún sọ wo nà mọ́.
Mo ti dà
Ó sì dára dúró sí látàárọ̀.
Ó lè jẹun kékeré báyìí ló yà dúró.
Bí ti máa ń ṣe nu, bí ti máa ń ṣe nu.
Pẹ̀lẹ́ ẹ̀yin ọ̀rẹ́.
Adétóun. Wá rí báwọn látàárọ̀.
Àdìó ló dá mi dúró nítorí à ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ni nípa ọ̀rọ̀ Adésínà ọmọ ọba tí kẹ́yìn ẹ̀ kúrò tó sì jọba. Bẹ́ẹ̀ ni bí ó ti rí nù, ṣé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ọba Adésínà ó fi mẹ́nu ọ̀tá wọ̀ wò ni.
Ẹ̀yin ò mọ̀ pákàndé èèyàn ni. Àwa Àkàndé èèyàn bá ti mọ̀ ń rí nù ẹ̀rẹ́ mi náà. Ẹ wo gẹ́rẹ́dú ojú mi. Ẹ sì mọ̀ pé Àkàndé èèyàn ni mí. Àkàndé èèyàn lèmi náà bó ti yẹ ó rí nù ẹ̀rí nǹkan. Ìkẹyìn rẹ̀ kúrò ó sì jọba. Àkàndé èèyàn ni.
Ẹ dákun ẹ̀yin ọ̀rẹ́ mi, bó láti á sọ̀rọ̀ olówó ṣe kísàsì tí ó fẹ́ fi owó ra ọmọ rẹ̀ sí sípò ọba. Ó sì á náwó.
Àbẹ̀bí ẹnu rẹ náà ti gbọ́ pé ìyá àjẹkù gbọ́. Èmi ò sí bẹ́ẹ̀ ń tèmi o.
Kábíyèsí ọba tó mo lémi ò péré ọba. Kábíyèsí ọba Adésínà, ojoojúmọ́ bí ọdún o. Kábíyèsí olówó nìran bàbá tirẹ̀, ìran bàbá tirẹ̀ ò tó sì mọ́ kí ló fẹ́ fòye kó e ṣe. Kábíyèsí, kábíyèsí ọba Adésínà, kábíyèsí òòrè ọdẹ mọ́ forí.
Ẹ dákun akígbe mọ́rù ní agbádùn. Kábíyèsí, mo rí pé a ti ń bá ọ̀rọ̀ lọ ní yẹ̀wò.
Kábíyèsí ọba Adésínà forí balẹ̀ forí adé o.
Má rí pípọ̀ ojú mi o, ó yá wọlé lọ.
Kábíyèsí mo forí balẹ̀ forí adé o.
Kábíyèsí, ọ̀rọ̀ tá à ń bá lọ ń yẹ̀wò, mo rí pé ẹ parí ọ̀rọ̀ ọ̀hún tẹ́ ẹ fi sẹ́nu kù, ẹ sáà ní mọ̀ bọ̀ lágbàlá. Ẹ dákun, níbo lẹ fẹ́ forí ọ̀rọ̀ ọ̀hún gangan sọ? Kí n mọ̀ kábíyèsí.
Bọ́ba jíròrò.
Kábíyèsí ò ká.
Bọ́ba jíròrò, tí n bá ní mọ̀ sọ̀rọ̀ òun níyẹ̀wù, ó ṣeé ṣe káwọn olórí kan mọ̀ tẹ́sí sọ̀rọ̀ mi. Àmọ́ bọ́ba jíròrò, mo fẹ́ kẹ́ ẹ bá mi wó mi dẹlẹ́jẹ̀ èyí tí wọ́n mọ̀ yá láta. Ṣé òòrè yìí tó wà lágbàlá mi ni òòrí pójú ń lọ ni ẹ̀ bọ́ba jíròrò.
Kábíyèsí, kẹpẹ, inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ni. Èmi náà ti fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ ò máa gbóná. Ṣé rí gbogbo àwọn tẹ́ ẹ kó ságbàlá o, ẹ̀jẹ̀ ò máa gbóná. Ṣé ẹ wá rí àwa tí a jẹ́ bọ́ba jíròrò yẹn gan, àwa gan dàgbòrò rú, tá a bá bọ́ gbòòrò à ń fọlá ayé jiyọ̀. Ṣé ẹ wá rí bẹ́ẹ̀ ṣe wá gbéṣẹ́ lé lọ́yìí, èmi náà wà á bọ́ gbòòrò yín bá yín wá obìnrin pupa ni o, dúdú ni o, ọ̀rọ̀ bọ̀ ni o, àti pẹlẹbẹ ń bá kún ọ wá bí oríṣi bíi mẹ́rin ẹ̀ẹ́mẹ̀ tó bá wù yín mẹ́.
Ẹ dúró dúró, bọ́ba jíròrò, obì mẹ́rin.
Kábíyèsí, omi ń bẹ́ nùlù, tá a bá kán lùlù ẹ̀ tí mo lé mi gan bá nǹkan jẹ́, á tó bọ̀rọ̀ síta ni òní fẹ́ wọlé ọlá. Ẹ jẹ́ Kẹ́mi ó bọ́ lùlù, ẹ ti rún òfófó sẹ́nu, bí wọ́n jẹ́ dáa bí wọ́n jẹ́ dáa, ẹ ti gbéṣẹ́ lé mi lọ́wọ́. Kábíyèsí, wọn kò wà.
Ó ti dà á jẹ́ pé mo ti fẹ́ mọ Fọlájì yọ̀nù.
Ta ni ilé ọlọ́ọ̀wù? Gbogbo wa náà ni wọ́n fẹ́ wọlé ọlá.
Sùnmi kórìíjẹ́ ọ̀dọ́mọ Àlàbídí Akéwì ọmọ bàbá tí ń jẹ́ Akíntúndé. Kókókókó ńlá gogoro. Ọ̀pá òṣòro balẹ̀ omi wòrowòro bí agogo. Àlàbídí Akéwì ọmọ bàbá tí ń jẹ́ Akíntúndé. Kókókókó ńlá gogoro. Bí mi lọ́mọ ẹnìkan bí wọ́n ń sọ ìgùntàn fọ́rọ̀ sọ ewúrẹ́ lọ rè é jẹ́.
Káre. Ọdẹ gidi ni wọ́.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ń sùn jálá báyìí, ó ṣàfẹ́ kí gbogbo òlù ọmọ ṣẹ́ tá à ń ṣe iṣẹ́ ìran bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Ẹran láwa máa pa àní pààyàn o, Ògún ó sì ṣe lédè lẹ́yìn wa. Ẹ bó láti á ṣe sí báyìí tá a fi mọ́ra àgbẹ̀ ọdẹ.
A lọ, a dẹ̀gbẹ́, a lọ oko ọdẹ. Ògún mọ̀mọ̀ jẹ́ iríkú ọmọ, Ògún mọ̀mọ̀ jẹ́ iríkú ọmọ. Kì í jẹ́ èèyàn ọbẹ̀ gbẹ́ pé.
Ògún mọ̀mọ̀ jẹ́ ìríkú ọmọ.
A ní kì í jẹ́ èèyàn ọbẹ̀ gbẹ́ pé o.
Ògún mọ̀mọ̀ jẹ́ ìríkú ọmọ.
Wo a lọ oko ọdẹ.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ kú ìlú. Ọdẹ lẹ́yìn, ọdẹ lẹ́yìn, èyí èé sọdẹ. Àwọn kan wà ọ̀dẹ̀ ni wọ́n, àwọn èé sọdẹ. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dẹ ni, ẹran lẹ́sìn mọ́ pẹ́ nípa yẹn, ẹran náà sì nípa yẹn. Ẹ lẹ́rí mi.
Mo fẹ́ béèrè náà sí òsì.
Kábíyèsí ọba Adésínà olóran mi sí.
Kí la ṣe fún ọ?
Kò sí wàhálà, kó sì mọ́ bá sí wàhálà náà ni. Ẹ wo oòrùn tó yọ lókè yìí, wọ́n ní kó tó wọ́ ọ̀kùn, àwọn fẹ́ kẹ́ ẹ kánlùgbẹ́, ẹ kánlùgbú, ẹ dagbóru, ipe àwọn fẹ́ kẹ́ ẹ pa ẹran ọ̀yà tó ní kìmí tó tóbi, àwọn fẹ́ kẹ́ ẹ gbé wá bá wà láàfin. Kábíyèsí ọ̀jẹ̀ rẹ.
Bàbá, ọ̀yà tẹ́ ẹ béèrè ọ̀dà fún àṣẹ. Ọ̀yà kàn yín látọ̀.
Ọkàn aláàtán.
Ẹdúró, ẹdúró, ṣé ọ̀yà odò ọ̀yà ṣé kó tóbi gba àbí ẹyọ àbí bò?
Sọ́ọ́rì ọ̀ ní ṣe bọ́dẹ ní ọ́.
Mo fẹ́ mọ̀ bó ṣe pọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ pọ̀ sí ni.
Ọ̀rẹ́ ọ̀ ọ̀rẹ́ ọ̀, èyí tẹ̀mí fẹ́ mọ̀ ní wípé kí ọjọ́ tó rọ̀ ọ̀yà láàfin kò jù bá ń lọ.
Bàbá, ẹ̀yin ẹ máa lọ sí ọ̀yà yọkàn yín la yọkàn yín la.
Ẹ káre, ẹ káre o. Ẹ àdúgbẹ́ òun wá dà.
Eléyìí ibú ní ọdún ojú ẹgbẹ́ ṣàlàyé bíi bó. Ìgbé ẹran dání, ọtún wá lọ kọ́kọ́ wá ṣàlàyé kó tó ṣe ń gbà tí èso dẹ̀.
Iná ni mọ̀ bàbá. Ṣé ẹ rí bá a ti dẹgbó tó lónìí? Bí àgbàdú, bí sèbé, bí ọká, bí ipa amọ́lẹ̀ là ń rí pa, àròdú ọ̀yà pa.
Mo dáràn. Mo sọ wípé ọdẹ ní lọ́jọ́ sí èyí sọ̀dẹ̀ tó ti wá sọ́ra rẹ̀ dọ̀dẹ ní. Nígbà tẹ ẹ ṣe kábíyèsí ọjà sẹ́ni, ìyín tó wù kẹ́ ẹ pa, ṣe bó sì kọ́kọ́ gbẹ̀yìn wá sáàfin, wọ́n sì kọ́kọ́ fi yíta fún kábíyèsí náà. Má pẹ́ o, ẹ atọ́ gbọ́dọ̀ gbẹ lórí iná o. Ọ̀káre tètè lọ. Ọdẹ ní èyí sọ̀dẹ, wọ́n sì á wá sọ́ra rẹ̀ dọ̀dẹ.
Bọ́ba jíròrò, ojoojúmọ́ tí bá ti ń rí ọlẹ́gbẹ̀ẹ́ mi báyìí, inú mi máa ń dùn.
Inú yóò gbọ́dọ̀ mọ́ dùn, inú tèmi náà máa ń dùn tí ń bá rí yín ni, torí pé mò ń fọlá yín jiyọ̀ ń gbòòrò, inú mi sì ń dùn, ọkàn mi sì ń balẹ̀. Àwọn ìrira wa dúdú lẹ́yìn.
Ó ti jẹ́ pé gbogbo nǹkan tí n bá ti fẹ́ báyìí ló máa ń bá mi fẹ́ láàfin.
Kọ́ bàjẹ́ fúnra kábíyèsí, kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ nǹkan kẹ́mi ọmọ fẹ́ tá ń bí mi, ìyín tẹ́ ẹ bá fẹ́ náà mo gbọ́dọ̀ mọ̀ fẹ́, ìyín tẹ́ ẹ bá sì ní í ṣe ní ìmọ̀ sí. Kábíyèsí
Bọ́ba jíròrò, tó sì dán lójú pé ẹran ọ̀yà mò ń jẹ yìí.
Kábíyèsí, mo ti gbàgbé kí n sọ fún yín. Ṣé ẹ ráwọn ọdẹ ta ni wọ́n wọ̀gbẹ́, wọ́n láwọn rúgbẹ́ títí tí àwọn rúgbórógbó pé àwọn ò rí ọ̀yà pa. Nígbà tí wọ́n láwọn ọ̀rẹ́ àpàdà, ṣé kábíyèsí ọjà sani wọ́n yà? Àwọn náà wálé lásán, wọ́n ṣàgbẹ̀rẹ̀ kọ́ wọn wá ní wọ́n yí láta. Kábíyèsí gbọ́dọ̀ yí fẹ́rẹ́ játa, kẹ́yìn kan kẹ́yìn kan, ẹ̀dà kan yà, ẹ̀dà kan yà.
Irú ẹran wo ló ń sọ?
Ṣàgbàdo àbọ̀ káàbí ṣègbè kí wọ́n tiẹ̀ láwọn pa, wọ́n sá láwọn pa ejò kan.
Ọ̀ka.
Kábíyèsí.
Bọ́ba jíròrò.
Kábíyèsí.
Ó sì fún ní wọn jẹ.
Mo dáná sẹ́yìn náà fún mi wá mú kí mo ṣe. Kábíyèsí olúwa mi kí mo ṣe.
Bọ́ba jíròrò.
Kábíyèsí.
Ọ̀dàlẹ̀ mọ̀ ní ọ. Tí mo sì fi nù mí tán àbọ̀bà jíròrò. Mo fi gbogbo àṣírí mi hàn. Mo sọ fún ọ. Mo ní tó bá ti jẹ́ mẹ́ nǹkan fàyàfà ń gbọ́dọ̀ fi kẹnu mi mọ́ èèwọ̀ ní fún mi.
Ẹ̀yin wọn ló fi ń fà bọ̀ tí wọ́n fi rọ́bọ̀ lu ẹ̀yìn ni, ẹ̀yìn ló ń gbá wá.
Ó sì fún mi ní wọ́n jẹ.
Kì í ṣe wọ̀, ṣé mo rè é? Wọ́n yí láta dáadáa.
Bọ́ba jíròrò. Àwọn alálẹ̀ lẹ́yìn òní jó yí ọ. Orí lárílárí òní jó yí ọ.
Kábíyèsí.
Tí mo sì ṣàṣírí mi fún ọ tí mo ní nǹkan tó bá ti jẹ má fàyà fáwọn gbọ́dọ̀ fẹ́nu kan.
Ẹ̀yin wọn ló fi yí lèmi fi wò pé wọ́n làwọn ẹbọ ló fẹ̀yìn yí wọ́n yìí. Kábíyèsí. Kábíyèsí wọ́n dára.
Torí wípé kí n lè ládìí ẹni mo ra kùkú, ẹ̀yin àṣẹ olórí burúkú yẹ ẹ̀jáde èmi ó dilẹ̀. Gbogbo wọn lẹ ti fẹ́ẹ̀ pàjẹ́ tán, àbẹ́ ẹ̀ ti rí.
Yèyé.
Yèyé sin adìẹ ní.
Yèyé o.
Kí ló dé?
Ah, mẹ́wàá ti ṣẹlẹ̀.
Lórí alára.
Ọba Adésínà ni.
Kí ló ṣe?
Ah, ike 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 ni ó ti padà sẹ́yìn rẹ̀ gbà mí.
A sọ̀rọ̀ fún ẹ níjọ́ kínní àní àbá a fún ẹ ní kìlọ̀. A fún ẹ kìlọ̀ àbá a fún ẹ kìlọ̀.
Ah.
Wọ́n ní ogun àwítẹ́lẹ̀ kì í sì parọ́ arọ tó bá gbọ́n. Ó mójútó tó.
Ah.
Bẹ́ẹ̀ ni, bọ́ ọ bá mójútó tó, ike tó padà wọn ò lè padà.
Ah.
Àti pé kọbàjẹ́ náà bí bá ń lọ ń gbájú tí ń lọ lẹ́yìn bàbá ẹlẹ́rù lẹ́yìn ni ike náà dà.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ̀yìn gbà tó ń gbọ̀n nísìn bíi tètè lù. A sọ fún àbá sọ fún a fún ẹ ní kìlọ̀ àbá fún ẹ ní kìlọ̀ wípé kò gbọ́dọ̀ jẹ́run ọ̀hún, kò gbọ́dọ̀ jẹ́ ejò àfàyàfà, ó sì ti jẹ́ ó ti jẹ́ nù, kò sí wàhálà kó máa bá a yìí. Tàṣìtà tí lè fi yóò kí ni gbé báyìí ọ̀yà àgbọ̀nà àfi lọ. Kò sátúnṣe.
Ah! Kò sí àtúnṣe. Yé!
Yóò ti bàjẹ́, ó ti bàjẹ́ nù.
Ah! Yé!
Wá ń gbọ̀n bíi tètè ìlú èbí máa sọ fún àbá sọ fún jọ kínní àná. Bó bá mójútó ọmọ rẹ̀ dáadáa ni ṣé yóò rí báyìí? Mú tá a fẹ́ tó ọ̀fẹ́ kó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ báyìí. Àtúnṣe wo ni kí n wá wá sí? Yóò ti di àfẹ́ ìtẹ́gùn fi sọ.